Dájúdájú, ìgbéyàwó nínú ẹ̀sìn Islam, ìgbésẹ̀ tó ga ni, ojú ọ̀nà eléyìí tó sì pàtàkì púpọ̀ ni, nítorí pé látàrí ìgbéyàwó, dáadáa máa tara rẹ̀ jáde, ilẹ̀kùn àìdáa sì máa tì. Ó pàtàkì púpọ̀ nínú òfin Ọlọ́run kéèyàn jẹ́ni tó gbéyàwó, kéèyàn ó sì jẹ́ni tó lọ sílé ọkọ, nítorí pé pẹ̀lú ṣíṣe bẹ́ẹ̀ ni àwọn ọmọ ó ṣe jáde, àwọn ọmọ tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n máa tọ ipasẹ̀ Anabi Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí tí ó ṣe sábàbí kí ọmọlẹ́yìn anabi sallallahu alayhi wa sallam kí wọ́n pọ̀ jọjọ tó bá di lọ́la alqiyama, torí kó lè bá a fi wá ṣe ìyára, kó lè bá a fi wá ṣe fáàrí níwájú gbogbo ọjọ́ yòókù. Fífẹ́ ni bàbá wa fẹ́ àwọn ìyá wa làwa fi dẹni tó láǹfààní àti bẹ nílé ayé. Tó bá wa kọ̀ láti fẹ́ ìyàwó, tí wọn náà bá kọ̀ láti lọ sílé ọkọ, kò sí tàbí ṣùgbọ́n ipò tún rọrùn káwọn èèyàn tún máa bímọ tó ń ta ìfẹ́yàwó, tó ń ta ìlọ́lé ọkọ. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n máa bí, báwo ni wọ́n ti ṣe rí? Àwọn ọmọ yìí wọ́n máa pè wọ́n ní àwọn ọmọ zina. Lahum ummahat wala aba'a lahum. Wọ́n níyà ṣùgbọ́n wọn ò ní ní bàbá. Àwọn èyí tí wọ́n ń pè lọ́mọ àlè. Islam ò fẹ́ kí ìbàjẹ́ wà, kò sì fẹ́ kí aburú kó gbogbo. Ọlọ́run sì ti máa ń tó ń fi sí ara oníkálukú wa. Bí ń bẹ lára ọkùnrin ìfẹ́ obìnrin, ó sì wà lára obìnrin ìfẹ́ ọkùnrin. Nítorí kí a lè bá a máa gbọ́ àwọn bùkátà wa lọ́nà tí ó bá tọ́lọ́run bá mu, tí ò ní lẹ́sẹ̀ nú, lọ́lọ́run bá fi ṣe lẹ́tọ̀ọ́ pé ká máa fẹ́ yàwó. Anabi wa sallallahu alayhi wa sallam ó ní wa fi bud'i ahadikum sadaqa. Nínú kẹ́nìkan nínú yín kó bá ìyàwó rẹ̀ lò pọ̀, sàrà ni fún o. Àwọn sàhábà bíi anabi sallallahu alayhi wa sallam léèrè, wọ́n ní ayati ahaduna shahwatahu thumma yakunu lahu fiha ajr. Ǹjẹ́ nìkan nínú wa yóò wá tẹ́fẹ̀ẹ́ nù rẹ̀ nípa ìfẹ́ àti súnmọ́bìnrin tí ń bẹ fún kó sì súnmọ́bìnrin kó tún gba ládàá bí? Anabi sallallahu alayhi wa sallam ní ara'aytum law wada'aha fi haram ayakunu alayhi wizr. Tó bá kí abẹ́ rẹ̀ bọ́nú abẹ́ obìnrin tí ó lẹ́tọ̀ọ́ sí, ṣé yóò jẹ́ ẹ̀ṣẹ̀ fún? Wọn ní bẹ́ẹ̀ ni. Anabi ní wa kadhalika idha wada'aha fi halal. Bẹ́ẹ̀ náà ni tó bá ti abẹ́ rẹ̀ bọ́nú abẹ́ tọ́tọ́ sí. Eléyìí túmọ̀ sí wípé Islam ti wá, ó pèpè lọ sí di káfẹ́yàwó, ó sì pèpè lọ sí di kálọ́kọ. Màá ma fadá àbí màá ma mọ́dá kò sáàyè fún nínú ẹ̀sìn Islam. Èèyàn fẹ́ yàwó náà ni. Anabi ni man ragiba an sunnati falaysa minni. Àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam ní ìgbà tí wọ́n rí àdéhìí yẹn, àdéhìí yẹn jẹ́ nǹkan tó ṣe é pé ó mú kí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olùmọ̀ ó jẹ́ pé wọ́n ń pèpè lọ sí di pé ká jẹ́ni tí wọ́n máa gbìyànjú láti ṣe àwọn èèyàn lójú kòkòrò pé kí wọ́n fẹ́ yàwó, kí wọ́n lọ́kọ. Torí pé téèyàn bá kọ̀ láti fẹ́ yàwó àbí èèyàn bá kọ̀ láti lọ́kọ, ńṣe lọ́rọ̀ èèyàn dàbí tẹni tó kọ̀ súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Nítorí pé ẹni tó bá ti kọ̀ nǹkan kan nínú súnà, bí ẹni tó kọ̀ gbogbo súnà náà ni. Ẹnikẹ́ni tó bá sì kọ̀ súnà Ànábì sallallahu alayhi wa sallam kò lè jọ́kan nínú ọmọlẹ́yìn rẹ̀. Ìgbéyàwó, ipò tí ẹ̀sìn Islam tó sí ó ga púpọ̀. Islam ó pè ní mithaqan ghalidha, ó ní májẹ̀mú ni eléyìí tó nípa, àdéhùn ni eléyìí tó gbópọn tí ń bẹ láàrin ọkùnrin àti obìnrin. Ǹjẹ́ tó bá jẹ́ pé májẹ̀mú àti àdéhùn tó gbópọn ni, kò yẹ kí ọ̀kan nínú àwọn méjèèjì kó da ẹnìkejì rẹ̀, kò sì yẹ kí ọ̀kan nínú àwọn méjèèjì kó ṣàṣe ètò nínú wọ̀ tí ń bẹ lórí rẹ̀ sí ẹnìkejì rẹ̀, àbí kó tiẹ̀ jàǹbá ẹnìkejì rẹ̀ lórí àdéhùn àti májẹ̀mú yìí báyìí. Ọlọ́run bá wa ó ń fún wa nírò nípa pé téèyàn bá ní ìyàwó nílé, ìyàwó yìí èèyàn wá fẹ́ má, èèyàn fẹ́ kọ̀ sílẹ̀, èèyàn fẹ́ fi ìyàwó mi fi pààrọ̀ rẹ̀, èèyàn ti wá fún obìnrin yìí ní àwọn ẹrù eléyìí tó ṣe púpọ̀ púpọ̀, Ẹrù gold lèèyàn fún ní sọdáàkì rẹ̀ nígbà tí èèyàn fẹ́, èèyàn tí wàá fẹ́ pààrọ̀ rẹ̀ báyìí. Ẹ̀sìn Islam sọ yìí pé tẹ́ ẹ bá pààrọ̀ ìyàwó tẹ́ ẹ fẹ́ lòmíì dípò rẹ̀, gbogbo ẹrù tẹ́ ti fún ẹ gbọ́dọ̀ gba nǹkan kan bẹ́ẹ̀ o. Wa in aradtum istibdala zawjin makana zawjin wa ataytum ihdahunna qintara fala ta'khudhu minhu shay'an ata'khudhunahu buhtanan wa ithman mubina wa kayfa ta'khudhunahu wa qad afda ba'dukum ila ba'd wa akhadna minkum mithaqan ghalidha. Ọlọ́wọ́n bá ní tẹ́ bá fẹ́ fi ìyàwó kan, tẹ́ fẹ́ fi pààrọ̀ ìyàwó mi, tó sì jẹ́ pé ẹni tí ẹ fẹ́ lé lọ yìí, ẹrù gold ilẹ̀ fún nígbà tẹ́ fẹ́ lọ́jọ́ sí tẹ́ fẹ́, ẹrù gold ó ní sọ̀dáàkì tẹ́ fún. Ọlọ́wọ́n bá ní ẹ gbọ́dọ̀ gba nǹkan kan nínú ẹ o, ẹrù rẹ̀ yóò máa kó lọ ni o, torí wọ́n sọ pé wọ́n fẹ́ yín má, ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ má, gbogbo ń tẹ́ ti wá fún yóò máa kó ẹrù rẹ̀ lọ. Ọlọ́wọ́n bá ní báwo lẹ ti ṣe fẹ́ gbà lọ́dọ̀ wọn, báwo lẹ ti ṣe gba nǹkan kan nínú tẹ́ ti fún wọn tẹ́lẹ̀? Ṣebí apá kan nínú yín ó ti bọ́ra sílẹ̀ fún apá kejì, ẹ ti jẹ́ ẹni tó ṣe pé ẹ̀ ń bára yín lò pọ̀. Ṣé lẹ́yìn gbogbo eléyìí iná lẹ́wàá pé kó tún dáńtẹ́ ti fún padà bí? Lẹ́yìn tí àwọn obìnrin yẹn tí wọ́n ti gba àdéhùn tó nípa lẹ́nu yín pípẹ́ ẹ̀ ní jàǹbá wọn, wọ́n ti gba májẹ̀mú tó nípa lẹ́nu yín pípẹ́ ẹ̀ ní jẹ́ni tó ṣe pé yọ já wọn kulẹ̀. Àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam wọ́n ní gbéyàwó òun náà ní contract eléyìí tọ́lọ́run bá pè ní mithaqan ghalidha. Kò sí contract míì nínú ẹ̀sìn Islam eléyìí tọ́lọ́run bá pè ní àdéhùn tó nípa. Ìdí ni tó fi jẹ́ pé àdéhùn yìí báyìí Islam ò fẹ́ kọjá o, tí ó bá yí ọkọ lọ́mà. Az-ziwaju fil Islam innama yubna ala an yabqa lil abad. Ìgbéyàwó nínú ẹ̀sìn Islam wọ́n mú sórí pé kẹjọ máa bẹ fúnra yín títí láéláé ni. Islam ò gbà ìgbé ká fẹ́yàwó títí di ìgbà kan, bóyá kí n sọ pé mo fẹ́ fẹ́ ọ títí ọ̀sẹ̀ mẹ́ta, lẹ́yìn ọ̀sẹ̀ mẹ́ta èmi ò fèkó sílẹ̀, mo fẹ́ máa gba Ìbàdàn lọ, èmi ò sì ní mú ìyàwó dé Ìbàdàn. Ọ̀sẹ̀ mẹ́ta náà ni kọ́ńtrákìtì yìí ìní ọ̀tàn, kò sí ní tọ́jọ́ bẹ́ẹ̀ nínú ẹ̀sìn Islam. Nítorí pé tá a bá gbà wípé kọkùnrin kan kó fẹ́ ìyàwó kan lórí wípé àsìkò táwọn ò fi jọjọ́ kọ àtìyàwó àwọn dà, àwọn ti limit ẹ̀, and it is known to every among the parties, Islam ò farama. Nítorí pé eléyìí ni wọ́n ń pè ní kíni, nikahul mut'a, ìgbéyàwó mo fẹ́ gbádùn rẹ̀ dìgbà kan, irú ìta àwọn ṣíà ń ṣe. Ẹ̀sìn Islam ó ní kọ̀tọ́ súnà nabi sallallahu alayhi wa sallam ó ṣàfihàn fún wa gbangba gbangba ipa nabi sallallahu alayhi wa sallam ó ṣe lé wọ̀. Bẹ́ẹ̀ náà ni ìwọ sọ pé títí ìgbà báyìí òun náà ni contract yẹn ó jóná, ṣùgbọ́n ó fi ọmọ nínú ọkàn rẹ pé ìyàwó tí mo fẹ́ fẹ́ yìí o, ẹ̀yin èèyàn yín lẹ́ẹ̀ máa ti ń dùn yín nínú o, but èmi ń tèmi tí mo mọ̀ ní pé inṣàlá inṣàlá ọdún kan sóni ń kọ́ lẹ̀. Ìwọ ti mọ̀ lọ́kàn rẹ báwọn ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ọ̀daràn ní lábẹ́ òfin Ọlọ́run bá wa. Ìgbéyàwó tá a ṣe ó ṣe, ṣùgbọ́n ẹni tí ó ní lọ́kàn ipò wọn kọ ìyàwó lẹ́yìn ìgbà báyìí lábẹ́ òfin Ọlọ́run, ìdájọ́ rẹ̀ ní pé kí ni, ọ̀daràn ni. Torí ẹ̀ a máa fẹ́ra wa nítorí kí ìgbéyàwó wa kó lè bá a kalẹ̀, ká lè bá a máa bẹ fúnra wa láéláé ni. Torí ẹ̀ Islam tó wá pé ìgbéyàwó tó pè ní àdéhùn eléyìí tó nípa májẹ̀mú eléyìí tó lágbára, kó lè gbà wípé kí àjọṣepọ̀ tí ń bẹ láàrin àti obìnrin, àjọṣepọ̀ tí ń bẹ láàrin ọkùnrin àti obìnrin yìí kọ́kàn já dànù jábútẹ́ láì jẹ́ wípé sábàbí kan tó nípa yóò ṣẹlẹ̀. Torí ẹ̀ gbogbo nǹkan tó bá lè mú kí ìgbéyàwó yìí kọjá, á rí i pé ẹ̀sìn Islam ó dínà rẹ̀. Islam fi hàn wá wípé ìgbéyàwó ntẹ́ gbọ́dọ̀ mójútó ni o, ntẹ́ gbọ́dọ̀ ṣọ́ ni o. Obìnrin kan kò gbọ́dọ̀ tọrọ lọ́dọ̀ ọkọ rẹ̀ wípé kọ́kọ́ kọ̀ ń sílẹ̀ láì jẹ́ pé sábàbí kan tó gbópọn wà ń bẹ̀, àyàfi kó jẹ́ pé obìnrin náà kò ní gbóòórùn àlùjánnà. Kí bá nàbí sallallahu alaihi wasallam ti sọ. Tó o bá kọ̀ mí lẹ̀, bàbá rẹ kọ́ ló bí ọ, bàbá tèmi ló bí èmi, ṣùgbọ́n èmi ò ní sọ ara mi dóbìnrin kí wọ́n á máa lu ọpọlọ tóbìnrin pé ọ̀dà tó bá sì jẹ́ bẹ́ẹ̀ òun kọ́ ọ lẹ̀, tó bá sì jẹ́ bẹ́ẹ̀ òun kọ́ ọ lẹ̀. Àìmọye tóbìnrin máa sọ láti fi provoke ọkùnrin. Òun fẹ́ wò pé sọpọlọ tiẹ̀ jiná àbí irú ọpọlọ obìnrin ni wọ́n náà ń gbé ká. Tó bá jẹ́ pé bàbá rẹ ló bí ọ, kọ̀kọ̀ mi lẹ̀, ṣé wọ́n á mọ̀ pé bàbá rẹ ló bí ọ? Wọ́n mọ̀ pé bàbá rẹ ló bí ọ. Ńgbà tí wọ́n sọ òpònú òpònú ìlànà tó dúró wájú olórin olórin wá ń kì, orúkọ rẹ̀ ń jábáyọ̀mí.
Wọ́n á ké Àbáyọ̀mí o, àwọn ẹlẹgbẹ́ náà ni Àbáyọ̀, inú rẹ̀ wá ń dùn. Ọ mọ kó ara rẹ̀ tẹ́lẹ̀ ní òpònú, ni wọ́n á kówó jáde, ni wọ́n á kówó jáde pé ah, òpó kọ mi. Ṣe pípé náà kọ́ wọ́n ń pè ọ́ lójoojúmọ́ ni? So irú rẹ̀ náà ni obìnrin wa sọ pé tó bá pé yẹ ló bá bí ọ ẹgbọ́rọ̀ sínú tí inú màmá tiẹ̀ mo ti wá jáde, tó bá pé yẹ ló bí ọ kò ń sílẹ̀, wàláhì ó dá mi lójú pé ìyá mi ló bí mi. Àmọ́ Ṣètánì ti ń jẹun lọ́pọlọ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ò ní gbà láyè kọ́ ráyè kú lọ́pọlọ tiẹ̀ kọ́ wá jẹ tèmi náà, ọkàn rọra jáde kó ń lé ni. Sẹ́bẹ̀yìn ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gbà lóbìnrin máa ń sọ̀rọ̀ ẹ̀, tọkùnrin náà tó náà bá jẹ́ni tó ṣe pé ọpọlọ rẹ̀ lẹ lásìkò yìí, tó náà sọ pé ọ̀dà ń tọ́ tọrọ ń fún ọ. Obìnrin lè bú sẹ́kún pé ọmọ ti ṣẹlẹ̀ ní bẹ́ẹ̀ ni kéde bá ní ayẹrí, ìwọ náà lọ tọrọ rẹ̀ ó sì dé. Sòtí wọn náà bá ṣe bẹ́ẹ̀, ìwọ náà padà kábàámọ̀. But tóbìnrin lè pọ̀ ju tọkùnrin lọ, but kíní kejì wọn ni ó kábàámọ̀. Sẹ́mi pípéyàwó òun lọ sọ wá di ọkọ àti ìyàwó. Tẹ́lẹ̀ ọkùnrin lásán ni wọ́n ń pè ọ́, ọkùnrin tí ń bọ̀, obìnrin lásán ni wọ́n ń pè òun, obìnrin tó ń bọ̀. Àmọ́nìsí wọ́n rí tẹ́ǹjọ́ ń bọ̀, wọ́n ní ọkọ àti ìyàwó tí ń bọ̀. Subhanallah. Sẹ́yìn mọ̀ pé àjọṣepọ̀ ńlá ni Islam ló sọ yín di bẹ́ẹ̀. Dáńfó lọ wà tẹ́lẹ̀, ìgbéyàwó ló sọ di dọ́bù, ọsọ dẹni tó ní ẹnì kejì. Ìtumọ̀ zawju lédè Lárúbáwá, zawju yẹn ni pé ẹni tó ní ẹnì kejì. Illa anta fil asl fard, dáńfó ni ọ tẹ́lẹ̀, Islam ló sọ di ẹni tó lẹ́nì kejì. Tọ́ Ọlọ́wọ́n bá wa sọ yìí pé hunna libasun lakum wa antum libasun lahun. Àwọn ìyàwó yín, àwọn lásọ òbúra yín o, ẹ̀yin náà ńkọ́, ẹ̀yin lásọ òbúra fáwọn ìyàwó yín. Kìí ṣe nǹkan kan ló fà á lọ́lọ́wọ́n bá fi ní ká jẹ́ bẹ́ẹ̀. Ìgbésí ayé ọba ti rọrùn tó bá ṣe pé kò bá sóbìnrin níbẹ̀, gẹ́gẹ́ bí ìgbésí ayé ọba ti rọrùn tí ọba sọkùnrin níbẹ̀. Ìdí ni tọ́lọ́wọ́n bá fi ṣe wá lọ́kọ ọkùnrin àti obìnrin, nítorí kó lè bá a tara jíjọkùnrin àti obìnrin wa mú kí èèyàn máa pọ̀. Ẹ̀yà èèyàn kìbá ti pọ̀, kìbá ti sí, kìbá ti tán, bá sí dídá tọ́lọ̀ ń dá wa lákọ àti lábo. Bẹ́ lọ́mọkùnrin àbí tí ọmọ yín bẹ́ lọ́mọbìnrin tí o ti fẹ́ yàwó àbí tí o ti lọ́kọ, kò sí nǹkan kan tẹ́ fẹ́ bá a sọ pé òun wòra rẹ̀ ràn ni. Tí ó bá wòra rẹ̀ ràn kọ́, kí ni kò ṣe? Àmọ́ tó bá ti níyàwó, asọdún kẹrin ìyàwó ò lóyún, ọdún kejì ìyàwó ò lóyún, ọdún kẹta ìyàwó ò lóyún, sẹ́wọ̀n kí tẹ̀ máa ti ń pa mára tẹ́ dákẹ́, ẹ fìjọ kan pọ̀ máa ti yín tó bá jọkùnrin pé èyí ti rí sóun wo ìyàwó ràn ni, wò ràn báwo, ṣé dádì ṣé ẹ fẹ́ kí n máa nà ní bíi ti lólùkọ́ sóun wò ràn ni. Sẹ́wọ̀n pé déhùn yóò ti yí ọmọ tó bá ní làákàyè, nítorí pé àfẹ́yàwó nítorí pọ́jẹ́yàwó lásán, afẹ́ nítorí kí èèyàn ó lè bá àtàrà rẹ̀ máa pọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni àwọn tó jẹ́ pọ̀ ọmọbìnrin ní tiwọn, àwọn náà ó pe ọmọ wọn sí òsì, àbọ̀kọ rẹ̀ ṣèṣe pàgùtàn bùjẹ, èmi ò gbọ́rú Yorùbá wọn kò burú, sọ́kọ rẹ̀ ṣé ń wọ ọ̀ràn ni, kò wò mìíràn àlédè kúkúrú, ṣé ẹ máa jọ sùn lórí ibùsùn ni? A máa jọ sùn. Ṣé kò sájọṣepọ̀ kan láàrin yín? Àjọṣepọ̀ ń wáyé. Èyí ti rí, kò sí nǹkan kan, ẹ tí fẹ́ bí ma ní. Ẹ rí i pé gbogbo ẹ̀ láàmú abọ́ ma sọ. Ẹ bá lọ́n sọ pé ya ayyuhan nasu ittaqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathiran wa nisaa wattaqullaha alladhi tasa'aluna bihi wal arham inna Allaha kana alaykum raqiba. Ọlọ́wọ́n bá ń pa kíyèsí wa lọ sí di pé ká páyọ̀ òun, òun lọ́ba tó ń ṣẹ̀dá wa látara ọkùnrin kan eléyìí tó ṣe pé òun náà nípìnlẹ̀ gbogbo èèyàn, anabi Adam aleyhi salam, ẹni tó ṣe pé látara rẹ̀ náà lọ́lọ́wọ́n bá ti dáyàwó rẹ̀ Hawa, ṣe bá tara wọn náà lọ́lọ́wọ́n bá ti yọ àwọn èèyàn jáde, àwọn ọkùnrin tó lọ jantirẹrẹ àtàwọn obìnrin táwọn náà pọ̀ lọ jàrá. Pàkíyèsí wa lọ sídìí ká fẹ́ yàwó. Àwọn olóyìnbó wa ń pàkíyèsí wa lọ sídìí ká gba àwọn èèyàn láàyè, kọkùnrin ó máa fọkùnrin, kóbìnrin náà máa fóbìnrin, torí pé bẹ́ẹ̀.
Àwọn fẹ́ fòpin sí pípọ̀ ọmọ èèyàn. Torí tọkùnrin bá ń fọkùnrin, kí lẹ rò pé wọ́n bí? Tóbìnrin náà bá sì ń fẹ́ obìnrin, kí lẹ rò pé wọ́n lè bí? Wọ́n lè bí nǹkan kan. Torí ẹ̀, Islam ń pàkíyèsí wa ní gbogbo ìgbà láti máa ronú nípa ohun àfojúsùn ńlá eléyìí tí ṣẹ̀ríà ti ń fẹ́ kátàrà àgbéyàwó ní, eléyìí tó ṣe pé nínú rẹ̀ òun náà ní wípé kí a lè bá a níbàlẹ̀ ara nípa ntọ́jẹ mọ́kùnrin ń wóbìnrin, obìnrin ń wọ́kùnrin. Ìbàlẹ̀ ara ó máa ń bẹ fún gbogbo ẹni tó bá ti fẹ́ yàwó. Kò ní í jẹ́ pé tó o bá ti wá róbìnrin kan lẹ́yìn tó ti níyàwó, iná ló ti wá máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ bí ẹni tó tutù burúkú mú. Kò ní í jẹ́ pé tó o bá ti jáde tàì jáde, tójú rẹ̀ bá ti gán ní àwọn obìnrin nínú òní máa tó ń ṣe má. Ó rí para rẹ̀ ó balẹ̀. Bẹ́ẹ̀ náà lóbìnrin, kò ní jẹ́ pé tó náà bá ti rọ́kùnrin, iná ni wọ́n lè fọ̀rọ̀ da orí rẹ̀ rú, lónà tí máa ronú nǹkan míì torí pé o ti lọ́kọ, kí ló ń tún wá? Ara ń tí Islam tó fẹ́ kó ṣẹlẹ̀ nu. Torí ẹnìkan sọ yìí pé òun lálà, òun wá rí nínú àlọ́ òun ipò òun bóbìnrin sùn. Látijọ́ tó ń ti wá rí nínú àlá pò ń bóbìnrin sùn yìí, sẹ́wọ̀n kó àmì kọ́ bàlágà nu. Ó ní látijọ́ náà tó ń ti jí sáyé lẹ́yìn oorun yìí, gbogbo obìnrin tó ń bá rí bí kò wọ́n lọ ra mú ni. Mo ní kọ́ ra mú fi ṣe kí ni? Bí kò wọ́n máa bá wọn lò ní, kódà kó ṣe pé àǹtí òun àbábúrò òun ntí sá máa ṣe ònù. Oògùn tí ń ṣe ọ́ náà ní kó fẹ́ yàwó. Tó bá ti fẹ́ yàwó, ara rẹ̀ ọ̀rọ̀ wọ̀, ara rẹ̀ ọ̀rọ̀ wọ̀. Tó ń torí di eléyìí, ara tí Islam fẹ́ kárí nu. Ẹni tí ń ṣe zina, ara tí wọ́n rọ̀ wọ̀ yàtọ̀ sẹ́ni tó fẹ́ yàwó. Nítorí pé ẹni tí ń ṣe zina, ìdí tára tí òfin ní rọ̀wọ̀, òun kọ́ ló lo obìnrin tí ń bá ṣe zina. Yóò máa rò pé ǹjẹ́ tó ń bá tún lọ ń gbà mí, yọ gbòǹ láyé àbí òní gbòǹ láyé. Ọmọ lè kówó tó ń san lọ́tẹ̀ yóò ní tó mà, àfi kóun ó fi kún un, àfi kóun ó tiẹ̀ débẹ̀ kóun bá pẹ́lú mi ti gbé lọ, àbí ẹ̀kọ́ ni. Ṣùgbọ́n ẹni tó níyàwó, ara ti ọ̀rọ̀ wọ̀, gbogbo ìgbà ìyàwó rẹ̀ wà fún ọ, lọ́jọ́kọ́jọ́ ìyàwó rẹ̀ wà fún ọ. Kò sì sínú yín pé onídìí ìyàwó rẹ̀ ọwọ́ a máa fowó tù, ọ máa fowó rọ̀, dákun ńfọ̀ nípa nǹkan ẹ pé pípa nǹkan ọba tó jẹ́ ọjẹ́ pọ̀n márùn-ún, a'udhu billah, kò sí ntọ́jọ́ bẹ́ẹ̀. Torí ẹ gbogbo ẹni tó bá ti lè fẹ́ yàwó, ara wọn máa rọ́wọ́. Bákan náà, látàrí ipa afẹ́ra wa, fámìlì méjì tó ṣe pé wọn mọ́ra wọn rí tẹ́lẹ̀, àwọn náà dọ̀rẹ́ ara wọn nítorí pé wọ́n ti di kíni, wọ́n ti dànà ara wọn. Tí ó bá sí pa fẹ́ra wa, kíni tó fẹ́ mú ẹnìkan lọ sọ́dọ̀ ẹnìkan? Kíni ó bá dà wá pọ̀? Á pàdé nu mọ́tò, kálukọ́ sọ̀kalẹ̀ tiẹ̀ ni. Àbá àjọwọ́ train, kálukọ́ sọ̀kalẹ̀ tiẹ̀ ni. Bóyá newspaper tó ń bá ń kà náà lọ́ọ́ máa kà tó fi débi tó ń lọ, ò ní máa pẹ́ nìkan jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Àmọ́ tó bá ti rí tó yọ, bàbá ìyàwó ọmọ rẹ̀ mánu, bàbá ìyàwó ọmọ rẹ̀, ah, ẹ má bọ́ ń bi dáàdi, ẹ má bọ́ ń bi dáàdi, aga yìí ò ní tó wá jókòó, ọdẹ jókòó kémi ó dìde dúró. Subhanallah. Nítorí pé kíni, nǹkan ńlá ti pa yín pọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn náà rí ọ wípé bàbá ọkọ ọmọ mi máa nù, ẹ máa bọ̀ ń bì, ah, ibi tí mo ti jókòó yìí náà ti dáa ni, ẹ máa bọ̀ ń bì, ibi dáa jù bẹ́ẹ̀ lọ. Tí ó bá sí pé nǹkan dà yín pọ̀, ta ló yín máa rẹ́ nìkan? Kò sẹ́ni tí máa rẹ́ nìkan, pàápàá jùlọ mọ́ọ̀lù ẹ ti kún, ọwọ́ aṣọ ìgbé yẹn dádì ẹ mọ́ dádì kọ mọ́mì ni. Ńgbà bá sọ̀kalẹ̀ á máa sọ. Ṣùgbọ́n ńgbà tó ṣe pé nǹkan dà yín pọ̀, ó rí i pé bó bá yẹ kó ọmọ kan lẹ mú lọ́wọ́ tó náà ti síìsì àga kan, ẹ gbé ọmọ lórí tán, ẹ sọ fún àná yín pé wàá jókòó bí. Subhanallah. Kí ló mú jẹ́ bẹ́ẹ̀? Ṣebí torí pé gbéyàwó ń bẹ láàrin yín náà. Bákan náà, látàrí pa fẹ́ra wa, ẹ rí i pé àwa àwọn ọmọ bọ́mọ ṣe lè wá o, ọkùnrin ọmọ bọ́mọ ṣe lè wá, obìnrin náà ọmọ bọ́mọ ṣe lè wá. Àmọ́ látàrí pa fẹ́ra wa, àmọ́ ṣàdúà, àmọ́ ṣàdúà, ńgbà tá a bá súnmọ́ra wa, Ọlọ́run bó sì ní kó doyún. Ńgbà tó doyún tán, Ọlọ́run bó ní kó dọ́mọ. Wọn náà bá di bàbá, obìnrin náà di kíni? Mọ́mì. Bí dáàdì ló sì fẹ́ kí wọ́n máa pè ọ́ ni, wọ́n sá pé ọlọ́kan dáàdì, tàbí òye wa? Bí bàbá náà ló sì ń fẹ́, torí pé àwọn bàbá wa, bàbá là ń pè wọ́n, òjijì lẹ́yìn gbà di dáàdì.
Wọ́n máa ń pè ọ́n bàbá, bàbá náà ni, daddy, daddy náà ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ dáńfó ni ọ́, kò sẹ́ni tó lè kó daddy kọ, daddy ta ló bí? But for now, you are now daddy. Obìnrin náà, à kẹ́ni mọ́mì kọ́, wọ́n sọ pé tí wọ́n bá tí ọ ó mì, ṣùgbọ́n ní ìsìn tó ti bí ma mọ́mì, òun náà di mọ́mì. Ẹ dákun, tí ó bá lọ ilé ọkọ ńkọ́? Ẹni tó ṣe zìnà tó fi bí ma, tí wọ́n máa ń pè mọ́mì, ojú ó ti àbí òní tì? Níjẹ́ òní wọn náà di mọ́mì? Ẹ òun ló ń bímọ. Ẹ níjẹ́ òun lọ wá lọ ilé ọkọ? Ẹ ṣáàjì àti fáìlì ibẹ̀ wọn. Ṣe eléyà fi hàn wá pé oore ńlá ni ọlọ́lé ọkọ, ikùn yọ wájú, àmọ́ bá dúpẹ́ fọlọ́, alhamdulilayi. Kọ̀ọ̀rọ̀kọ fẹ́ kọ̀ọ̀lọ́kọ, ikùn yọ wájú, àmọ́ ní la ilaha illallah. Èyí ti jẹ́ kí ló jẹ́ yó zina ni. So adúpẹ́ fọlọ́ tó yẹ kí nǹkan ẹyọ kan náà ni, eléyìí níyì, eléyìí àbùkù ni, eléyìí jẹba. Torí ẹ Ọlọ́wọ́n bá wa ó ní wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja litaskunu ilayha wa ja'ala baynakum mawaddatan wa rahmah, gẹ́gẹ́ bó ṣe wà nínú suratu Rum aya 21. Ọlọ́wọ́n bá ní nínú àwọn àpẹẹrẹ òun náà ni pé òun dá àwọn ìyàwó fún wa, látara wa ló ń ti yọ àwọn ìyàwó òun. Sẹ́mi pé ní àkọ́kọ́ òun náà ti ta ni anabi Adam alayhi salam, látara rẹ̀ lọ́lọ́wọ́n bá ti dá ìyá ńlá wa Hawa alayhi salam. Látara eegun ẹ̀fọn àyà tí baba ńlá wa Adam lọ́lọ́wọ́n bá ti dá ìyá ńlá wa Hawa. Ọlọ́wọ́n bá wa ń tọ́ka sí ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ yìí láti sọ pé àwa náà ń kọ́, látara wa lọ́lọ́run ti dá àwọn ìyàwó wa. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, baba ńlá wa látara rẹ̀ lọ́lọ́run ti dá ìyá ńlá wa. Tọ́ torí tí eléyìí ọba yí ọ, ìyàwó rẹ ńgbà tó fẹ́, ìwọ kọ̀ ọ́ lẹ̀, ẹlòmíì tún fẹ́, òun náà tún kọ̀ ọ́ lẹ̀, ẹlòmíì tún fẹ́, òun náà tún kọ̀ ọ́ lẹ̀, ẹlòmíì tún fẹ́, ó sáfi lórí ọkọ mẹ́wàá sára gbogbo wọn lọ́lọ́run ti dóhùn. Mo rò pé yọ ìtumọ̀ rẹ̀ ní wípé ẹni àkọ́kọ́, gẹ́gẹ́ bọ́lá ṣe máa ń sọ wípé òun dá wa látàrí ìpẹ́. Sẹ́mi pa wa kìí ṣe pẹ̀ lọ́lọ́run fi dá wa? Kí ló fi dá wa? Látọ̀rọ̀ omi gbọ́lọ́gbọ́lọ́, gẹ́gẹ́ bó ṣe sọ́nù àwọn àyà púpọ̀ náà. Falyanzur al-insanu mimma khuliq, khuliqa min ma'in dafiq yakhruju min bayni as-sulbi wat-tara'ib. So ṣùgbọ́n tá a bá wo ìpìlẹ̀ wa, anabi Adam ni nítòsí baba ńlá wa náà ló ṣà wá náà, tó ṣe baba ńlá wa náà ló ṣà wá náà. So bẹ́ẹ̀ náà ni Ọlọ́run bá ló ń dá àwọn ìyàwó wa fún wa látara wa torí ká lè bá a ní ìbàlẹ̀ ọkàn sọ́dọ̀ wọn. Ẹni tí ò bá níyàwó wọn è jókòó lé o, torí tẹ́ bá ní jókòó kí ni kí n jókòó tì, kò ní nǹkan tó ń jókòó tì. Tó bá ní tẹlifíṣàn yàrá rẹ tó ní kó títí ìgbà wo ló wò dá. So ṣùgbọ́n ẹni tó ṣe é kó níyàwó, ó rí nǹkan tó ń jókòó tì. Ọjọ́ tètè fẹ́ yàwó, ọjọ́ ń lọ. Wa ja'ala baynakum mawaddah, Ọlọ́run bá wá fìfẹ́ sáàrin yín. Ìfẹ́ tọ́lọ́run bá fi sáàrin ọkùnrin àti obìnrin ni wọ́n fi lè gbé abẹ́ àjà kan náà. Tí ó bá sífẹ̀ẹ́ ni àbá ti lè jọ gbébi kan náà. Tí ó bá sífẹ̀ẹ́, tí ẹ bá ń kówó sí ọ lápò, ẹ̀ ní lè jọ gbélé kan náà. Á ń bọ̀sibọ́sí pé kò fún ọ lówó. Ṣùgbọ́n ìfẹ́ tí ń bẹ láàrin ọkùnrin àti obìnrin ni wọ́n fi lè jọ gbé pọ̀. Wa rahma, Ọlọ́run bá tún fi àánú sáàrin yín àti ìkẹ́, òun náà làwọn ọmọ. Tọmọ bá ń bẹ láàrin ọkùnrin àti obìnrin, ìfẹ́ yẹn tún máa ń lágbára sí i, ìfẹ́ yẹn tún máa ń gbópọn sí i. Báyìí eléyìí jẹ́ nǹkan àfojúsùn ńlá eléyìí tí ṣẹ̀ríà Islam tó ṣàkíyèsí igbó yẹ kó máa wáyé láàrin ọkùnrin àti obìnrin, kí ìfẹ́ ó wà láàrin àwọn méjèèjì. Bákan náà kí ìfẹ́ yìí kó ṣe sábàbí kí ìkẹ́ kó tún wà ní wọn. Torí pé tí o bá sífẹ̀ẹ́, ní tó súnmọ́ ni pé kò ní síkẹ̀. Tí o bá sífẹ̀ẹ́, ní tó súnmọ́ ni pé kò ní síkẹ̀. Torobìnrin tá a nífẹ̀ẹ́, ní tó súnmọ́ jù ní pé ànífẹ́ súnmọ́. Tá a bá sì súnmọ́, ó súnmọ́ pé kó má lóyún. Ṣùgbọ́n tífẹ̀ẹ́ bá ń bẹ láàrin wa, á lè súnmọ́.
Sísúnmọ́ tá a bá sì súnmọ́ yóò ṣe sábàbí kó lóyún. Oyún ẹ̀wẹ̀ ó lè ṣe sábàbí kó bímọ. Torí ẹ̀ lọ́lọ́run bá ṣe tí ìfẹ́ síwájú kí ìkẹ́ àtàánú kó tó sì kejì. Ǹjẹ́ tẹ́lẹ̀ ìbáyé wa, a rí wípé ẹ̀sìn Islam ó fi hàn wá wípé ìgbésẹ̀ àkọ́kọ́ níbi tá à ń ti máa lé àwùjọ, tá a bá fẹ́ máa àwùjọ, ìgbésẹ̀ àkọ́kọ́ nínú rẹ̀ òun náà ni kí ọkùnrin kó fẹ́yàwó, kí obìnrin kó lọ sílé ọkọ. Kọkùnrin kó fẹ́yàwó, kóbìnrin kó lọ sílé ọkọ. Islam wa sojú kòkòrò wípé ó yẹ ká mójútó bí àlàáfíà bí ó ti ṣe jọba láàrin ọkùnrin àti obìnrin, tó ṣe pé àwọn náà ni wọ́n jẹ́ foundation ilé yìí. Báwo ni ìfẹ́ ni ó ti ṣe jọba láàrin wọn, eléyìí tí ó ṣe sábàbí kí ọmọ alálùbáríkà kó tara àwọn méjèèjì jáde. Torí ẹ̀ àwùjọ kan ò lè dá o, àyàfi kí lè kálukú ọ̀dà, torí pé lè tèmi àti lè rẹ àti lè onítàn òun náà ló fọ́ọ̀mù àwùjọ. Nígbà tí ilé oníkálukú ọba ti lálàáfíà, àwùjọ ò ní lálàáfíà. Ẹ̀rí pé ẹ ti máa fa wàhálà nínú ilé yín, ẹ ti máa ṣe gbẹ́mi sí omi òtó nínú ilé yín. Nígbà tẹni tó mú yàrá tìyín tí ò ní gbọ́ ọ̀rọ̀ débì kan, àwọn ẹni tí yàrá tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tìyín náà gbọ́. Yóò tún kọjá bẹ́ẹ̀, ẹni tí ilé tiẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lé yín ọgbọ́. Ńgbọ̀ bá yá, gbogbo ará àdúgbò ọgbọ́, wàhálà tìyín yóò di wàhálà àdúgbò, wàhálà àdúgbò yóò di wàhálà lù. Torí ẹ̀ ní Islam ṣe ṣe ojú kòkòrò láti wí pé ká wá ọ̀nà láti fi wọ̀rọ̀ kọ̀fi sàdá láàrin ọkọ àtìyàwó. Ìfẹ́ ni kó jọba, gbàmí sí omi òtó kọ́mọ́ra ìjókòó láàrin wọn, nítorí pẹ̀lú ṣíṣe bẹ́ẹ̀ yóò rọrùn fún àwùjọ láti rọ́nà lọ síwájú. Kò sí ìlọsíwájú níbi táwọ̀ wà, kò sí ìdàgbàsókè níbi tí gbàmí sí omi òtó wà. Ẹ̀rí kò sí dàbí ṣùgbọ́n o wípé ilé kan ò lè wà kí ilé náà tó kó má lọ́gàá, ilé kan ò lè tó kó má lọ́gàá. Ọ̀gá yìí kò sì lè jẹ́ ọ̀gá àyàfi kó jẹ́ ẹni tó ṣe pé tó bá sọ̀rọ̀ á gbọ́rọ̀ sí lẹ́nu, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ yóò jẹ́ jẹkúrẹ́ dí ọ̀gá. Ìdí nì tó fi jẹ́ pé ọ̀gá yìí ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé tó bá pàṣẹ láṣẹ, ó sì gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé òun náà lálámòjútó nípa gbogbo ọ̀rọ̀ ọ̀nù ilé, ẹni tó ṣe pé yóò máa darí ọ̀rọ̀ wọn, yóò sì máa darí àwọn ẹni tí ń kó jẹ lọ sí ojú ọ̀nà tó dáa àtèyí tó tọ́. Obìnrin ẹ̀wẹ̀, gẹ́gẹ́ bọ́lá wọn bá ti ṣe ṣẹ̀dá tiwọn, Ọlọ́run bá dá wọn káwọn ọjẹ́ ni tó ṣe pé yóò máa lóyún. Ẹ lè gbọ́ pé nìkan lóyún láyé yìí tí ì bá ṣe obìnrin. Ọlọ́run sì dá obìnrin ìpè tí wọ́n bá lóyún kọjá pé àwọn ni wọ́n máa bímọ. Ọlọ́run bá wá ṣẹ̀dá wọn lórí pé káwọn jẹ́ ni tó ṣe wípé wọ́n perfect nípa mójútọ́rọ̀ lé. Ọkùnrin pẹ̀lú agbára tọ́lọ́run bá dá sí lára àti títẹ̀wọ̀n tọ́lọ́run bá ní kérò orí tí ọ tẹ̀wọ̀n, èrò orí ọkùnrin tẹ̀wọ̀n ju tọkùnrin lọ. Ìdí nìyí tó fi jẹ́ pé ntọ́kùnrin ń rò kìí ṣe bẹ́ẹ̀ lobìnrin máa ń rò. Bí ó ti ṣe pèsè ntí àwọn ẹni tó wà lábẹ́ rẹ̀ ó máa jẹ, ó lọ lọ́wọ́ bá ní kó máa wá ààbò fún àwọn ẹni tí ń bẹ lábẹ́ rẹ̀. Ó ní kó lọ dààmú, kó lọ sí wàhálà láti wá ntí ó mú kí ìfàyàbalẹ̀ kó wà fáwọn ẹni tó ṣe pé ń bẹ lábẹ́ rẹ̀, tí ìgbésí ayé wọn tí ó sì fi rọrùn, tí ó jẹ gbẹdẹmukẹ fún wa. Torí di eléyìí, ọkùnrin náà ni wọ́n kó àkóso fún. Èsì kí wọ́n máa bọ̀ sọ̀rọ̀, ó wàá sọ pé ó dìgbà tí mami bá dá sí i, tí mami bá lọ́wọ́ sí i. Ta ni mami náà? Ìwọ lọ́kọ, ìwọ lolùdarí ilé, ìwọ lẹni tí Ọlọ́run ọba tó gbé làákà yẹn fún. Èrò tó tẹ̀wọ̀n, èrò orí tó tẹ̀wọ̀n, ọ̀dọ̀ rẹ lọ́lọ́run ọba gbé sí. Torí ọ̀ràn yẹn ló jẹ́ o lórí alábàágbépọ̀ ọkùnrin tí í ṣèyàwó rẹ̀, ipe kó máa gbọ́rọ̀ sọ́kọ rẹ̀ lẹ́nu. Ọ̀ràn yẹn ló jẹ́ lórí obìnrin kó gbọ́rọ̀ sọ́kọ rẹ̀ lẹ́nu, lópin ìgbà tó bá ṣe pé ntọ́kọ fi pa láṣẹ kọ̀tàkùtọ̀ lọ́wọ́. Bákan náà, ọ̀ràn yẹn ló jẹ́ lórí obìnrin kó máa fi hàn ọkọ rẹ̀ ní gbogbo ìgbà pé ń kàkún, kó máa fi hàn ọkọ rẹ̀ ní gbogbo ìgbà pé ń kàkún, kó sì máa fi hàn ọkọ rẹ̀ ní gbogbo ìgbà pé òun panlé, kó sì jẹ́ni tó ṣe é pé pẹ̀lú ọ̀wọ̀ àti àpọ́nlé ìní ó fi máa bọ́kọ rẹ̀ sọ̀rọ̀. Èsì pé sọkùnrin wa lẹ́yìn ṣé báwọn ọkùnrin ṣe ń ṣe lẹ́yìn ṣe o sí ọ̀yin láì kéèyàn kàn fẹ́ nìkan, kéèyàn gbẹ́ nìkan sípò ọkọ, ọkọ bí ọmọ ọ̀dọ̀. À obìnrin ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fọ́kọ rẹ̀ o. Tọ́ba bọ́kọ rẹ̀ sọ̀rọ̀, kó máa bá sọ̀rọ̀ tàpọ́nlé tàpọ́nlé, kó máa bá sọ̀rọ̀ pẹ̀lú ntọ́lẹ̀, nítorí pé ibi tó ń lọ ló ti déhùn, ibi tí wọ́n ń lọ ló ti déhùn. Ẹnìkan béèrè, ó ní kí ló dé tó fi jẹ́ pé àwọn obìnrin máa nífẹ̀ẹ́ ọkọ ju bọ́kọ ṣe máa nífẹ̀ẹ́ wọn lọ? Kí ló dé tí ìyàwó máa nífẹ̀ẹ́ ọkọ ju bọ́kọ ṣe máa nífẹ̀ẹ́ ìyàwó lọ? Nítorí fà á ni pé ibi tóbìnrin lọ ló ń ti déhùn. Ọlọ́run ọba ọgbà ipe kóbìnrin ọlọ́kọ méjì at a time, á ń bọ̀sibọ́sí ọkọ mẹ́ta, kọ́mọ́sẹ̀ tí ìsọkọ mẹ́rin, ọkọ kan náà ni. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, ọkùnrin wa ń kọ́, Ọlọ́run gbà fún un láti níyàwó mẹ́rin, bóyá ṣáájú kó tó di pé ìyàwó rẹ̀ pé mẹ́rin àbí lẹ́yìn ìgbà tí wọ́n pé mẹ́rin. Ẹ rí i pé ọkùnrin kò lè sọ̀rọ̀ alẹ̀ fún ìyàwó kan ipe mo nífẹ̀ẹ́ rẹ̀ dọ́gba, àti pé kò sẹ́ni tí mo nífẹ̀ẹ́ tó ọ, àti pé wọ́n nìkan láyé tí ń bẹ nínú kọ́bọ̀dù mi, ìwọ nìkan sì lè rà tí ń jẹ lọ jẹ bọ̀ nínú ọpọlọ mi. Gbogbo àwọn ọ̀rọ̀ burúkú tí ò nítumọ̀ eléyìí táwọn ẹni tí ò lérò máa sọ, kò yẹ ká ba lẹ́nu ẹni tó gbọ́n o, kò yẹ ká ba lẹ́nu ẹni tó gbọ́n, torí pé apá kan nínú àwọn ọ̀rọ̀ ó ti jẹ́ shirk. Wọ́n ni mo nífẹ̀ẹ́ ju gbogbo nǹkan lọ, hada shirkun billah, shirkun akbar, ìṣẹ́bọsọ́lọ̀ ń tọ́ ga jù ni. Torí gbà tí wọ́n ti sọ pé mo fẹ́ràn àwọn èèyàn ju gbogbo nǹkan lọ, sẹ́mi pé nínú gbogbo nǹkan ni Allahu Rabbul Alamin. Ẹ sì mọ̀ pé ìdí tọ́lọ́run bá fi pa àwọn kan lọ́sẹ̀ bọ, ó ní pé wọ́n nífẹ̀ẹ́ àwọn nǹkan tí wọ́n fi ṣẹgbẹ̀rà fọ́lọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run. Báwo wá ni tó bá kí wọ́n nífẹ̀ẹ́ àwọn nǹkan yẹn jọ Ọlọ́run lọ? Wa minan nasi man yattakhidhu min dunillahi andadan yuhibbunahum ka hubbillah walladhina amanu ashaddu hubban lillah. Ọlọ́run ní bẹ nínú àwọn èèyàn, àwọn ẹni tó ṣe pé wọ́n mú àwọn nǹkan míì wọ́n fi ṣẹgbẹ̀rà fọ́lọ̀, wọ́n nífẹ̀ẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run, nítòsí wọn dọ̀sẹ̀ bọ̀ nù, torí pé wọ́n fìfẹ́ lòmíì dọ́gba pẹ̀lú ìfẹ́ tí wọ́n ní sọ́lọ̀. Ìfẹ́ tí wọ́n ní sẹ́lòmíì wọ́n fi ṣe dọ́gba pẹ̀lú ìfẹ́ tí wọ́n ní sọ́lọ̀. Báwo wá lẹni tó nífẹ̀ẹ́ nǹkan míì ju Ọlọ́run lọ? Ọwọ́ torí gómìnà ó lè gbá tiẹ̀, ọwọ́ ni mo nífẹ̀ẹ́ rẹ ju gbogbo nǹkan lọ. Rálẹ̀ fómìnir pé mi náà nífẹ̀ẹ́ rẹ bí wọ́n náà ṣe nífẹ̀ẹ́ mi, yóò fún ní ìdákanu mẹ́rin. Bóyá ìyàwó rẹ ti pé mẹ́rin àbí ò ti pé mẹ́rin. Ẹni tí ìyàwó rẹ ti pé mẹ́rin, tó bá gbé gbogbo ìfẹ́ rẹ tó gbé fún obìnrin kan, ó dájú pé obìnrin mẹ́ta yòókù nulẹ̀ rẹ, ìyà ni wọ́n wá jẹ. Torí ẹ̀ lábẹ́ òfin Ọlọ́run, ò gbọ́dọ̀ gbé gbogbo ìfẹ́ rẹ fóbìnrin ẹyọ kan. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ńgbà tí ńgbà tí ìfẹ́ ìyàwó mẹ́rin lábẹ́ òfin Ọlọ́run, ìwọ̀ ìyàwó kan tí ń bẹ lọ́dọ̀ mi, òun náà ní pé nínú gbogbo ọjọ́ mẹ́rin, ó lẹ́tọ̀ọ́ sí kí n sùn yàrá rẹ̀ níjọ́ kan. Yóò ti máa fi kọ́ra lẹ̀. Yẹn ni pé tó bá fẹ́ wà very strict nìyẹn o, pé ìjọ́ mẹ́rin ló níjọ́ kan, ìjọ́ mẹ́ta yòókù ńkọ́, màá máa wà library. Bí wọ́n ti jẹ́ pé kápẹ́ńtà ni wọ́n náà, ọ̀ máa ronú bó ṣe máa kẹ̀ só. Bí wọ́n ti jẹ́ pé ọ̀mọlé ni wọ́n máa ronú bẹ́ẹ̀ ṣe máa po símẹ́ǹtì lọ́sàn-án. Àmọ́ tó bá wá fi gbogbo ọjọ́ yẹn lẹ̀ tó ń sọ́dọ̀ rẹ̀, kò sí tó burú mbẹ́ o, nígbà tí ìyàwó rẹ̀ ò tí ì pé mẹ́rin. Ṣùgbọ́n tó o bá sọ́dọ̀ rẹ̀ ńjọ́ kan, ìjọ́ mẹ́ta yòókù kìí ṣẹ̀tọ́ rẹ̀ nígbà tí ìyàwó rẹ̀ ò tí ì pé mẹ́rin. Ó máa fi kọ́ ọ lẹ̀ pé tí ìyàwó bá pé mẹ́rin kọ́, ìjọ́ kan ló nínú ìjọ́ mẹ́rin. Bẹ́ẹ̀ náà nífẹ̀ẹ́ tẹ́ rí. Tó bá jẹ́ pé ìyàwó kan náà ló wà lọ́dọ̀ rẹ̀, tó wá gbé gbogbo ìfẹ́ rẹ̀ fún un, nítorí dájú ni pé kò ní rọ̀ Ọlọ́run láti fẹ́ ìyàwó kejì, kò ní rọ̀ Ọlọ́run láti fẹ́ kẹta, kò ní rọ̀ Ọlọ́run láti fẹ́ kẹrin. Ẹ̀yin tẹ́ ẹ ti sọ pé mi lẹ nífẹ̀ẹ́ jù ní gbogbo ilé ayé yìí, ẹ tí wọ́n á lọ gbẹ́ lómi wa, á jọ ṣe fúnra wa ni. Torí ẹ rí i pé nínú tí máa bóbìnrin lọ́kàn jẹ́ jù, ó ní pé kó tó di pé ẹ fẹ́, ẹ máa sọ pé "I love you." Lẹ́yìn ìgbà tẹ́ ẹ fẹ́ tán kọ́, àwọn obìnrin ọmọ pé nǹkan kan bẹ tẹ́ ẹ máa sọ tẹ́lẹ̀ tẹ́ ẹ sọ ma.
Kí ni nǹkan náà gan-an rí? Bí I love you ni. Kò sí wàhálà. Ọ̀dẹ̀ sọ ń sọ. Torí tó bá ti papọ̀ jù, tó bá ti papọ̀ jù, yóò mú obìnrin sí débi pé nítorí tó bá fi lè lọ gbéyàwó mi wá wàá gbà. Kò sì sí tó burú nù kí wọn náà máa sọ bẹ́ẹ̀. Ṣé bó nífẹ̀ẹ́ rẹ̀ àbó nífẹ̀ẹ́ rẹ̀? Ó kúkú nífẹ̀ẹ́ rẹ̀, máa sọ fún lẹ́ẹ̀kan láàrin, I love you. Gẹ́gẹ́ bí wọn náà ṣe fẹ́ kó náà máa sọ fún ọ pé I love you. Ètò wa jáde ní pé kó máa tinú wá, kó máa jẹnu lásán gbà tó fẹ́ gba nǹkan lọ́dọ̀ rẹ̀, I love you. Gbà tó náà fẹ́ gba owó lọ́wọ́ rẹ̀, I love you. Tí kálukú bá ti gbà tó fẹ́ gbà tán, wọ́n lọ́ọ́ mà. Ṣe eléyìí ó yẹ ká ṣàkíyèsí rẹ̀. Ṣùgbọ́n tó dájú ni pé tí ọkùnrin tí ò bá jẹ́ kó nífẹ̀ẹ́ ìyàwó, kò ní fi ìyàwó lẹ́nu lé rẹ̀ o. Yẹn ní kíkọ́ sẹ́dìgbà tí wọ́n sọ pé I love you, ìfẹ́ tó ní sí ni òjò lè dànù. Ọwọ́ pé òfin lẹ́nu lé rẹ̀ yẹn ó tó láti fi hàn yín pé ọlọ́ọ̀bù rẹ̀. Ìfẹ́ tó ní sí ló fi ń pèsè oúnjẹ ńjojúmọ́. Ìfẹ́ tó ní sí ló fi ń gbé nǹkan tí ó dùn nínú wá sínú ilé. A sì máa ń gbé action speaks louder than voice. Ọwọ́ nǹkan tó ń mú wálé tó ń mú wálé ó tó láti ṣàfihàn pé ó nífẹ̀ẹ́ rẹ̀. Torí pọ́kùnrin, obìnrin míì ó ti ti torí rẹ̀ sápòlé rẹ̀ pé kìí sọ̀rọ̀ dúndùn fún un. Ọkùnrin bízì tayọ ká mọ wá jẹ́ pé ojoojúmọ́ I love you, I love you, I love you. Ńgbà tó ń jẹ ọba wálé, obìnrin kan lè sọ pé kò ní dáa fún lọ́ọ̀fù náà. So gbogbo orú àwọn nǹkan wọ̀nyí báyìí, bísínẹ́sì tí ń bẹ wájú ọkùnrin ìyí máa mú kọjá pọkùnrin ọ̀ráyè eléyìí má ó ti kọ́kọ́ ráyè rẹ̀ kó tó rí ìyàwó fẹ́. Ṣùgbọ́n gbà tó fẹ́ yàwó tán, síbẹ̀ mọ̀ pé ká tó rí fẹ́ ìrọ̀rùn ni. Lẹ́yìn ìgbà tá a fẹ́ tán, ó di wàhálà torí responsibility gorí wa. Responsibility tó wá gorí ọkùnrin, ó lè má jẹ́ ó ráyè fún gbogbo gbólóyún òun lóbìnrin sì ń fẹ́ tiẹ̀. Òun fẹ́ kó ọmọ yìí òun bẹ́ẹ̀ bá sì ti yìn láyé jù, wàhálà ni. Tíyàwó bá ti pé mẹ́rin, wàhálà ni. Tó bá ti pé mẹ́rin, wàhálà ni. Eléyìí jẹba ọkùnrin, ìyàwó gbọ́dọ̀ gbọ́rọ̀ sí lẹ́nu kó máa pọ́nlé. Gbogbo nǹkan tó lè kábùkù báyà, ìyàwó gbọ́dọ̀ máa sọkọ rẹ̀ ńbẹ̀. Ó gbọ́dọ̀ máa sọkọ rẹ̀ ńbẹ̀. Tọkọ bá jáde, kíyàwó kíyèsí ẹ̀wù tọwọ́ sí èsì pé wájú lẹ́kọ, sí èsì pé ó di lẹ́kọ sí iwájú. Ẹ̀wù yín yìí, eléyìí ò sí ń lílọ, ẹ lọ wọ̀ mí. Fìlà tẹ́ dé yìí kò bá ẹ̀wù tẹ́ wọ̀ dọ́gba. Bàtà yín yìí, ẹ̀jẹ̀ ń bá yín nù. So gbogbo nǹkan yẹn, gbogbo tó lè kábùkù bọ́kọ rẹ̀, ó gbọ́dọ̀ rí i pé kò sí lára ọkọ òun. Ìwọ kọ́ńkọ́, ọ̀ràn yẹn ló jẹ́ lórí tiẹ̀ náà o, kó o pé ìwọ rẹ lórí ìyàwó rẹ. Agbéyàwó sílé, ìyàwó ti sọdún kan, ọdún 2, ọdún 3, àwa sọ pé mo lè kọ̀ ọ́ lẹ̀. Ìyàwó tó sọ pé o lè kọ̀ ọ́ lẹ̀, ọ̀ san sọ̀dáàkì rẹ, ẹ̀ kàn sàdéhùn lásán náà ni. Níjọ́ tó fẹ́ fẹ́, wọ́n lè lò lóní tó fún sọ̀dáàkì, ó sọ pé 20,000 naira. Ẹ wá sanwó, èmi àti ìyàwó mi àmọ́ yanjú ẹ̀. Ọdún kìíní ó yanjú ẹ̀, ọdún kejì ó yanjú ẹ̀, ọdún kẹta ó yanjú ẹ̀, ó wá sọ pé ọkọ lẹ̀. La hawla wala quwwata illa billah. Wọ́n ní sọ̀dáàkì ńkọ́? Sọ̀dáàkì fún tani? Ọ̀pọ̀lọpọ̀ ọrù rẹ̀ ń ṣẹlẹ̀. Ala yadhunnu ulaika annahum mab'uthun li yawmin 'azim yawma yaqumu an-nasu li rabbil 'alamin. Sẹ́yìn mọ̀kọ́ lọ́wọ́ bó gbé wa dìde ni lọ́jọ́ ńlá, ọjọ́ tí àwọn èèyàn dìde fún Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, lọ́jọ́ tó lọ́wọ́ ó ṣèṣirò fún wa. Tọmọbìnrin yóò bá lè mú ọ, táwọn bàbá rẹ̀ tí wọn bá lè mú ọ, Ọlọ́run tọ́jọ́ dá wa ńkọ́, kò síbi tí èèyàn lè jàjàbọ́ lọ́dọ̀ Ọlọ́run. Wàláhì irú rẹ̀ pọ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ìwọ̀ yìí ń bẹ lórí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí wọn ò pé fáwọn ìyàwó wọn, àwọn ìyàwó yìí sì ń bá wọn gbélé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ni wọ́n sọ pé àwọn bàbá ìyàwó yẹn wọn lágbọ̀ọ́yé. Ìwọ tó wá lágbọ̀ọ́yé ńkọ́, ó lè ó gbéyàwó lé kọ̀sán sọ̀dáàkì, ń sì ń tan ọmọ ọlọ́mọ jẹ, ń tàn jẹ, ń tàn jẹ, ń tàn jẹ títí ó fi dìgbà kan sì lóun ọ̀fẹ́ mọ́ láti sọ pé kò ná ń kọ́bọ̀. Eléyìí kìí ṣe ń tọ́tọ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tẹ́nìkan bá lòun fẹ́ fẹ́ yàwó, ẹ jẹ́ àmọ́ èlò lọ́fẹ́ fún sọ̀dáàkì. Àwọn ọjọ́ àsọyé pọ̀, àwọn ọjọ́ gbọ́ra àwọn èyí tó dáa ni, but we want to know.
Bá sì jẹ́ kó bá ṣe ṣe ni ìsín láǹfẹ́ kó fún sọ̀dáàkì yẹn ká lè jẹ́rìí sí kó ti gbà á. Ọ̀rọ̀ pé màá padà fún ọ̀pọ̀lọpọ̀ nu wọn tó máa ti rí ní tí wọ́n ń wá wọn èé pé ní tí wọ́n ṣe ládéhùn mà. Ọlọ́run bò sì fẹ́ bẹ́ẹ̀. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tó fẹ́ yàwó lónìí, àwọn ń wò pé àwọn ti san sọ̀dáàkì fún yàwó àwọn, wàràs ní tí wọ́n san òun náà lówó orí. Owó orí èsì ṣe sọ̀dáàkì, owó orí eléyìí ṣe sọ̀dáàkì tí Islam mú wa, àṣà lélẹ́yìn. Sọ̀dáàkì lọ́lọ́run bá ní kó san. Wa atu nisaa sadaqatihinna nihla. Sọ̀dáàkì lọ́lọ́run ní kẹ́ fún àwọn ìyàwó yìí. Torí ẹ̀ wọ́n náà lọ wo dáyàrí rẹ̀, ṣé sọ̀dáàkì lọ san àbówó rí? Tó bá gbówó rí ní wàá san sọ̀dáàkì fún ìyàwó rẹ̀. Ọlọ́run ọbẹ̀ wa ká san owó orí, Ọlọ́run ọbẹ̀ wa ká san owó orí. Ọlọ́run ló mọ ibi tí wọ́n ti rí ní Yorùbá lẹ́wù. Nítorí Ọlọ́run bá ní kẹ́ ẹ san, kí ló kọ́ tiẹ̀? As-sadaqa. Òun náà là ń pè ní al-mahr. Ṣe eléyìí lọ́lọ́run bá ní kó san. Tó o bá ti san fún ìyàwó rẹ̀, tètè san o. Torí tí ìyàwó bá wá sọ lẹ́yìn ikú rẹ̀ tó ní ọkọ òun kò san sọdáàkì, owó orí lọ́sàn ńbẹ náà àkọ́kọ́ níta gbọ́dọ̀ kọ́kọ́ mú nínú dúkìá rẹ̀ kó tó di papín ogún. Sontori di eléyìí, ẹ̀yin tẹ́ ẹ máa bá wọn so igi, ẹ ṣàkíyèsí o, kí ẹ sọ owó orí lẹ́gbẹ̀ẹ́ kí wọ́n san o. Sọdáàk, sọdáàk. Tójú bá ń so igi gan kò bùkátà káwọn kan á jókòó jókòó ṣe kíni. Ẹ bá ti dọ́dọ̀ bàbá ìyàwó, tí bàbá ìyàwó bá sọ pé òun fi fún ọ, tí wọ́n sọ pé ọgbà tẹ́lẹ̀rí méjì jẹ́rìí sí, khalas, o ti parí. Gbogbo fọ ẹ wọ́n ti pè ẹ fọ́mátì ẹ máa tara ẹ jẹ, wọ́n péjọ àwọn ìdílé ọkọ, ìdílé ìyàwó, gbogbo wọn ò tí ì dé, wọ́n ti dé, gbogbo eléyìí rọ́ lásán ni. Tí bàbá tó bímọ tá a bá ti rí ọkọ tó fẹ́ fẹ́ yàwó tá a rí, tá a sì rẹ́lẹ́rìí méjì, ó ti parí. Mo fi fún ọ, mo gbà, àwọn ẹlẹ́rìí ó sì jẹ́rìí sí. Ẹ sì gbé khutbatu alhaja eléyìí tí Ànábì sallallahu alaihi wasallam máa ń kà nígbà tí wọ́n bá ń so igi. Bákan náà, nínú tó tún jọ́ràn àyàn lórí rẹ̀ ìwọ́tọ̀ ọjọ́ kọ, òun náà ni pé ìjẹ́ àti mú tìyàwó rẹ̀ ó gbọ́dọ̀ mójútó. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọkùnrin ló wà tó ṣe pé àwọn kì í náwó lórí ìyàwó wọn, ìyàwó ló máa náwó lórí tiwọn. Irú àwọn eléyìí pọ̀, adúpẹ́ fọlọ́ pẹ̀lú wọn sí Nàìjíríà. Àwọn tó jẹ́ pé ìyàwó ni wọ́n máa náwó lé wọn lórí láwọn orílẹ̀-èdè bìkan, ìyàwó ni wọ́n máa lọ ọjà, ìyàwó ni wọ́n máa nájà, ìyàwó ni wọ́n máa lọ sí ìdálẹ̀, ni wọ́n máa lọ rajà wá tí wọ́n máa ta, ọkọ jókòó kalẹ̀ ni. Ìyàwó ni wọ́n máa bọ́ ọkọ. Bẹ́ẹ̀ bá rẹ̀wù tuntun lọ́rùn ọkọ, ìyàwó ló rà fún. Oúnjẹ, ìyàwó ni ó rà fún. Ètò yẹ kọ́kọ́ ṣe, ìyàwó ní ṣe. Ètò yẹ kí ìyàwó ṣe, ọkọ ní ṣe. Ọkọ ní jókòó létí mójútó mọ́. Ìdí ni tó fi jẹ́ pé àṣírí ìyàwó ń bò, tọkọ́ńkọ́ ojoojúmọ́ ló ń tú. Ọ̀ràn yẹn ló tún jẹ́ lórí rẹ kọjá ní tí wọ́n máa dáàbò bò ìyàwó rẹ, wọ́n máa dáàbò bò. Ìyẹn ni pé tí ewu bá ń bọ̀, tí ó bá fi ṣe ìyàwó rẹ, kó yà sí wọ. Ọ̀ràn yẹn ló jẹ́ lórí rẹ kó dáàbò bò ìyàwó rẹ. Bákan náà, gbogbo nǹkan tí ìyàwó rẹ ń bùkátà, ìwọ ló yẹ kó ṣe fún ọ. Ìyàwó rẹ ń bùkátà ọṣẹ àti fọṣọ, ìwọ ló bá ra. Ó ń bùkátà pánpán tí ó máa fi fọṣọ, ìwọ ló bá ra. Bàbá rẹ ọkọ bí ó sì máa fọṣọ ara rẹ̀, washing machine ni wọ́n rà fún. Ọlọ́run ràn wọ́n náà lọ́wọ́, ó lè bá ra. Torójú rẹ̀ ọ̀fọ́ kó tó fẹ́ ru rẹ̀. So gbogbo ọrú eléyìí, ìwọ ló mójútó. Gbogbo tó lè kó àbùkù báyẹn, tó lè sọ yẹn dèèyàn yẹpẹrẹ, ọmọ sọ ìyàwó rẹ̀ ń bẹ, kò ní jẹ́ kí àbàwọ́n kábàwọ́n kó ta sí ìyàwó rẹ̀ la. Pabambari gbogbo ẹ̀, ọ̀ràn yẹn ló jẹ́ lórí rẹ̀ kó ọmọ báyàwó rẹ̀ lò lọ́nà tó dáa, kó ọmọ bá gbé lọ́nà tó dáa, kó ọmọ pọ́nlé, kó ọmọ jẹni tí ọmọ tàbùkù ìyàwó rẹ̀. Ìyàwó tó lẹ́nu rẹ̀ rùn, ìyàwó tó ní sẹ́ báwọn obìnrin ṣe rí ni wọ́n rí, òun náà ló tún ra mú gbọ̀ báyà pé máa bọ̀, ó sì lẹ́nu rẹ̀ rùn, ó sì ń bàjẹ́.
Ọmọ bá lò lọ́nà tó dáa. Kò sí tó burú nínú kọjá pé ìyàwó rẹ̀ ọmọ alákọ̀ọ́mọ lórí tó ti pé ìyàwó rẹ̀ ni kọ́ ọmọ pé ìyá alágbájá, kódà kó ṣe pé ìyàwó ò tí ì bímọ, ká máa pè ní ìyá alágbájá. Gẹ́gẹ́ bí Ummul Mu'minin Aisha radiyallahu anha bó ṣe tọrọ kó náà fẹ́ kó máa pò ní ìyá alágbájá tó ti pé kò bímọ. Anabi sallallahu alaihi wasallam ní táwa lọ́n fẹ́ kó fi tì sí ọlọ́dọ̀ kó máa gbé ọmọ, ó ní Abdullah. Torí àwọn sẹ máa gbé Aisha ní kíni Ummu Abdillah, tó ti gbé Aisha òbí ma láyé rẹ̀, wọ́n pè ní ìyá Abdillah. Bẹ́ẹ̀ náà níyàwó tiẹ̀ náà máa bá a lò lọ́nà tó dáa, kó máa pè lórúkọ tó dáa. Kò sí ní tó burúkọ máa pè lórúkọ rẹ̀ o, àmọ́ tó máa tún pè ní ìyá alágbájá, ó ti bímọ kò tí ì bímọ, ó dáa púpọ̀. Obìnrin òun náà ń fẹ́ kọ́ pọ́n lé gẹ́gẹ́ bó ṣe jọ́ràn yẹn lórí tiẹ̀ pé kí òkú náà pọ́n lé. Kí wá ṣe pé wọ́n sọ ìyàwó rẹ̀, wọ́n sọ ní ẹ̀ wọ́n ti pè Khadija, Khadija kọ́ á ní Kadija, èwo ni Kadija àbí Dija, Dija báwo, Khadija. So tíjà bá wá díjà ìdíkẹ́ Kadija àbí kí ni bàbá rẹ̀ tiẹ̀ sọ, Khadija ni wọ́n sọ ojú yìí ọ, má bókọ rẹ̀ jẹ́, ó pè lórúkọ rẹ̀ gẹ́gẹ́ bí bàbá rẹ̀ ti sọ. Kò burú kọjá pé ìyàwó rẹ̀ nínú bíbá gbé lọ́nà tó dáa kọjá harafi tó parí orúkọ rẹ̀ nígbà tó bá pè. Káyí orúkọ ìyàwó rẹ̀ ó ń jẹ́ bí káyí orúkọ ìyàwó rẹ̀ ń jẹ́ Fatima, kọ́mọ wá pé ìyàwó rẹ̀ ní Fatimu. Ya ayyatuhal ya zawjati ya Fatimu, ya Fatimu, ìwọ ìyàwó mi wọ Fatimu. Kàkí Fatima yẹn ni pé Fatimatu, ọwọ́ ajata yẹn ọwọ́ sọ pé ya Fatimu, àbí kò sọ pé ya Fatima, ma kìí ṣe mẹ mẹ o ti fi táàsì, àmọ́ ya Fatima o lè pè bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá Nàbí sallallahu alaihi wasallam ṣe máa ń ṣe fún ìyàwó rẹ̀ Aisha, ìgbé ya Aish, ya Aish. So inú obìnrin ó dùn, inú rẹ̀ ó dùn. Ìyẹn ni pé lẹ́yìn wọ́n ń pè ní tarkhim lédè Lárúbáwá. Tarkhim òun náà ní kó já harafi tó kàn yìí. Tarkhimun ahdith akhir al-munada kaya su'a fi man da'a su'ada. Tarkhim òun náà ní ká já harafi tó kàn yìí ọ̀rọ̀. Bí ká sọ pé ya su'a, tó bá ké su'ad ńlá bá ń pè, á wá sọ pé ya su'a, ya Fatimu, ya Aishu, àbí òye wa. So kọ́ máa pè ìyàwó rẹ̀ bá inú rẹ̀ máa dùn. Islam ń fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n o gbàtà ní kò pè ní Ummu lágbájá, èsì kọ́ máa pè ìyàwó rẹ̀ ní Ummu o, Ummu Ummu báwo, Ummu ọmọ rẹ̀ ma Ummu, ẹ̀rù ń bà wá. Wọ́n gba wá sọ pé Ummu, pọfẹ́sọ̀ ìyàwó rẹ̀ di Ummuka, Ummuka ìyẹn ni kó di ìyá rẹ̀, mushkil. Tẹ̀lé wọn sọ pé Ummu Abdillah, Ummu Zubayr, àbí òye wa, Ummu Aisha, Ummu Fatima, ọmọ péjá. Yẹtí pé ẹ bá ń kí Ummu, Ummu ìwò bá a kẹ́nìkan pàdé rẹ lọ́nà pé ẹ bá ń kí Ummu, Ummu báwo. Lẹ́yìn náà kí ló pọ̀ pọ̀ pẹ̀lú ìyàwó tèmi tó fi ní kí n bọ̀ kí? Kò sí nínú ọgbọ́n o, kò sí nínú ọgbọ́n ẹ̀ ń bẹ́nu tí máa da nǹkan rú. Ẹ̀yin ò ní ìmọ̀lá ìdá òjijọ́ tíjà bá ń bẹ láàrin yín àtọ̀rẹ́ yín. Bẹ́ẹ̀ náà kí gbogbo wa kọ́ máa sọ pé kí n bọ̀ kíyàwó mi, kí ló dà yín pọ̀? Kíjò tó dé ló ti fi hàn án. Dákun, ọ̀rọ̀ ẹ bá ń kíyàwó yín o, màá fẹ́ kọ́ máa ti fáìlì ẹ̀. Mo rò pé yé ilé ńkọ́ ó sàn ju ìyàwó rẹ̀ ńkọ́.
Ọ̀sán jùlọ àbí ọ̀sán jùlọ? Torí nǹkan máa ní limit. Ọ̀rẹ́ tí ò ní limit mùṣkílà ni. Tọ́ bẹ́ẹ̀ náà níyàwó rẹ̀ òun náà gbọ́dọ̀ sọ pé Abu wà lé Abu báwo, Abu Fatima, Abu Zaid, àbí òye wa, yóò pè já, yóò pè já. Kábàáyàwó wa lò lọ́nà tó dáa, ó pàtàkì o. Kí ẹ ṣe pé tó bá ti dénú lé kíkàlùkọ́ sá kọ́ fajúro bí ẹni tí wọ́n so pa. O lè ṣe sùúrù gbogbo nǹkan náà ni èwo ló ṣe báyìí, gbogbo nulẹ̀ báyìí, kíni ká gbogbo wọ́n kàn máa da gbogbo ẹ̀rú ni. Sẹ́mi pé ẹ̀rú ọmọ bá obìnrin ọ̀dà bí ọkùnrin, sẹ́mi pé ọkùnrin àjọ gbégbóná fúnra tá ń bí ọ, tá ló fẹ́ máa ha mọ́ lọ́kọ̀ kọ́ ká lura wa pàtó bá fi lù mí débi kèmí náà fọ́ lórí. Àmọ́ obìnrin à bọ́kùnrin bá ti ṣe ń lé tí ń ha, wàláhì obìnrin mi lè dákú. Àwọn ọ̀lágbára ló tọkùnrin tó ìwọ sì fẹ́ pé máa ṣe fún ọ, wàá gbà, ó ti gbà yìí tó ti gbà yìí náà ti tó, àdánwò tiẹ̀ yìí náà ti tó. Kí ló tún fẹ́ gbà lẹ́yìn gbogbo eléyìí, lẹ́yìn gbogbo wàhálà tó kó báyìí? Ẹlòmíì kò lè rántí jọ́ kan nù gbèsè ayé rẹ̀ tó mú ìdùnnú wá báyàwó rẹ̀ rí. Sọ̀rọ̀ àwọn bàbá àti ìyá rẹ̀ wọn àbí òye ọ, torí wọn nítorí káàdì tí ó lè bá gbọ́ láfi sọ létí ọmọ rẹ̀ ìránṣẹ́ sí bàbá àti ìyá àyàwó nù. Sẹ́yìn pé eléyìí ìbágbépọ̀ tí ọ̀dà ni. Wọ́n á wá ìyàwó lọ́n ṣàìdá sọ wá ní ẹbí léèrè oúnjẹ ò sí lé, gbogbo nǹkan ló wà ní ẹsí fírísà, ẹran wà ń bẹ̀. Ṣé eléyìí wà ní tá à ń wè ní àníwà rí ọ̀dà, ìwà rí ọ̀dà. Ìgbà míì ẹ̀sìn máa wo ọkùnrin ọ̀sà dédé yàyàkuyà o, bí ìbá ṣe kí bí bàbá tiẹ̀ náà ṣe jẹ́ sí ìyá rẹ̀ nù. Bí bàbá èèyàn bá ṣe ń ṣe sí màmá èèyàn, bí máa dictate bí èèyàn náà ṣe máa dá. Tí bàbá èèyàn bá dá sáwọn ìyàwó rẹ̀, wàláhì rí pé majority àwọn ọmọ wọn náà kọ́ wọ́n lẹ̀ fáwọn ìyàwó wọn. Tí bàbá bá ya òkúròrò tọrọ kọ́rọ̀ má ti ṣẹlẹ̀ ní tí bàbá ti fi kòbókò sábẹ́ agbádá ló ti wá rìn débi tí ìyàwó ẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní fín, ẹ̀rí pa àwọn ọmọ náà yes ok, ọ̀nà tí dáàdi ń gbà yìí lèèyàn máa fi ṣe ọkọ àwọn obìnrin. Wàhálà ẹlẹ́bàá rí i pé gbogbo ọmọ náà lu ìyàwó. Ká bá àwọn ìyàwó wa lò lọ́nà tó dáa. A gbọ́dọ̀ jẹ́ni tó ṣe pé tá a bá ti sọ̀rọ̀ ẹnìkan gbọ́dọ̀ tún dún máa nu lé. Kájẹ́ni tí ó lẹ̀ fún wa, kájẹ́ni tí ó máa ṣe àfojúfò gbogbo tí wọ́n ṣe bí ìgbà tẹ́ ẹ̀ rí, bí ìgbà tẹ́ ẹ̀ rí, bí ìgbà tẹ́ ẹ̀ rí ní máa jẹ́ kóbìnrin ọpẹ́ lọ́dọ̀ èèyàn. Kọ́má jẹ́ pé gbogbo àṣìṣe rẹ̀ náà la máa sọ. Wàláhì tẹ́ máa ń sọ àṣìṣe obìnrin jù, oúnjẹ ni ọmọ gbé bọ̀ wá dọ̀ yín, ẹ̀rù ó sì bá yọ sọ gbogbo àwọlẹ̀. Wàláhì gbogbo ọ̀fọ̀ pé wọ́n tún ti ń sọ mi, bóyá bí mo ṣe gbèsè ń gbé dá, bóyá bí mo tún ṣe tó àkókò mi tá a ṣe lónìí tí bọ́ǹbù tí wọ́n tún dẹ. So gbogbo orú nǹkan yìí máa mú kíyàwó ṣìṣe ni. Tonti bí Islam ṣe wá mú gbogbo nǹkan yìí wá, kò sí tàbí ṣùgbọ́n o, wípé a lè rí agbémájà o, a lè ra agbémájà. Ọkọ kan àti ìyàwó kan wọn ò lè jọ wà kíyàwó máa gbìyànjú láti ṣe gbogbo ojúṣe rẹ̀, kọ́kọ́ náà máa gbìyànjú láti ṣe gbogbo ojúṣe tiẹ̀ pẹ̀lú gbogbo ìyànjú àti gbogbo agbára tí wọ́n ní, kó wá ṣẹlẹ̀ wípé wọ́n ó sì máa gbọ́ra wọn yé láéláé náà ni, kò ní sí àwọ̀, kò lè ṣẹlẹ̀. Àwọn èèyàn ó sì ra wọn gbọ́ yé, yẹpọ̀ yẹn ni wọ́n máa ṣẹlẹ̀. Bá ń ṣe ń dunnú tá à ń yọ̀ níjọ́ tá à ń fọmọ lọ́kọ, níjọ́ tá à ń ṣègbéyàwó, ìdùnnú yẹn kì í máa lọ títí lọ́pọ̀lọpọ̀ gba. Kò sí bí omi ó ti ṣe mọ́tò tí ó tòrò tí ìdọ̀tí ò ní fẹ́ máa gbọ̀n sílẹ̀ kan láàrin. Ìdí nì tó fi jẹ́ pé ọkọ a máa ran rí, ìyàwó a sì máa yarí, ilé a máa dàrú, gbogbo nǹkan a máa bàjẹ́. Báwọn fámìlì ti ṣe jẹ́ pé wọ́n fẹ́ràn ara wọn látàrí pé wọ́n fọmọ fúnra wọn yún, ìmáa dàrú débi pé àwọn kan ò ní fẹ́ rí mi ara wọn látàmà. Bàbá ìyàwó lágbàtọ́kọ̀, bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ náà ni, ṣé bàbá olórí bùn tọmọ rẹ̀ lé ọmọ mi jáde tí o bàbá tẹ̀ǹtì ń pọ́nlé ọba di bàbá olórí bùn. Àwọn náà tún máa wò pé sáwọn olórí bùn nǹkan àní bá wọn wọkọ̀. La ilaha illallah. Èèyàn méjì yìí táàrin wọn bá dán mọ́rán, wọ́n sì sábàbí káàrin ọ̀pọ̀lọpọ̀ èèyàn dán mọ́rán.
Táàrin wọn bá dàrú, wọ́n sì sábàbí káàrin ọ̀pọ̀lọpọ̀ èèyàn dàrú. Torí ẹ̀, àìgbọ́ra ẹni yé eléyìí tó máa ń wáyé láàrin ọkọ àtìyàwó, ó máa ń ṣẹlẹ̀ wípé kí wọ́n pè ní anushuz nínú ṣẹ̀ríà Islam. Anushuz nínú ṣẹ̀ríà Islam, òun náà ní kí ọkọ alla yaquma az-zawju bidawrihi ash-shar'i, kọkùnrin kọjá yìí pé irú ìgbésẹ̀ tó yẹ kó máa gbé nínú ilé rẹ̀ èyí tí ṣẹ̀ríà tọ́ka sí, kọjá yìí pé ọkọ kì í gbé mọ́ o, ọkọ ti rán rí. Eléyìí dá ẹnjẹ́ wọn pè nínú ṣóòzù sílẹ̀. Ó sì lè ṣẹlẹ̀ nígbà míì kọjá pé kíní kejì wọn ló bẹ̀rẹ̀ sí ní kórìíra ara wọn. Wọ́n ń kórìíra ìyàwó, ìyàwó náà ń kórìíra rẹ̀. Ẹ wá ṣe dáadáa síra yín mọ́. Tó bá jẹ́ pé ọkọ òun ló bá rán rí, bóò láti mọ̀ pé ilé dàrú? Òun náà ní kọ́kọ́ kó máa ṣe ìgbéraga sí ìyàwó rẹ̀. Tíyàwó bá ń bá sọ̀rọ̀, kó ní ta ló ń bá sọ̀rọ̀? Ẹ̀yin náà ni ọkọ mi, ta ló ń bá sọ̀rọ̀? Àbóríire ò pé èmi sí ọ, ibi wọn náà ní ń bá sọ̀rọ̀ lánàá tó dá lóhùn. Ibi tá a ti mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ bọ̀ nù. Ìyàwó ń bọ́kọ sọ̀rọ̀, ọkọ dáhùn. Ẹ̀ sì dáhùn bàbá alágbájá, ó pòsè lọ́jáde kó nù lé, nǹkan ṣẹlẹ̀ bọ̀ nù. Bákan náà, kọ́kọ́ máa gbéraga síyàwó tí ìbá tiẹ̀ ṣe kádàrà. Ìwọ ó fìtí sáìsì mi. Àdánwò lásán náà lọ́lọ́nkà pé òun fi ọ ṣe fún mi. Sẹ́rù rẹ ló yẹ kí n fẹ́ at the first place? Ní ìwọ tó ṣe kí wọ́n lọ wá wá fún ọ ni tó rẹ nìkan dán ló ń gbà tó fi fẹ́. Gbogbo omi tó bá kọnu ṣíṣe, gbogbo wọn sọ pé àwọn ò lè fẹ́ ọ. Eléyìí wọ́n fi ṣe kẹ́ rẹ ni, wọ́n fi ṣàánú rẹ ni. Wọ́n á sọ pé ó ṣe déédéé sáìsì rẹ, ìwọ gẹ́gẹ́ bí bàtà. Bákan náà, nínú tá a fi mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀, kọ́rọ̀ ọmọ ti tọrọ, kọ́kọ́ máa lu ìyàwó bí kúkú bí yíyè. Ńgbà tó fín títí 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 títí, ó tún bẹ̀rẹ̀ sí ní tún gbá bọ́ọ̀sì láyà rẹ̀. Wọ́n tún là, wọ́n tún bẹ̀, ó tún gbá ń pa. Nǹkan dàrú bọ́ọ̀nù. Bí ṣe ń bu bẹ́ẹ̀ ni ṣépè fún, bí ṣe ń bu tiẹ̀ bẹ́ẹ̀ ni ń bu ti bàbá àtìyá rẹ̀. So nǹkan ti ń dàrú nù, ọkọ ràn rí nù. Owó ń jẹ́ òfin lẹ̀ mà. Ọmọ ọ̀gbádùn bàbá kúkókú. Ẹ̀rọ kẹlẹ́ mi bí ṣe máa sọnù. Ọmọ yín náà mẹ́ni àníjọ́ ọba kúkókú, èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kú. Subhanallah. Bẹ́ẹ̀ kó tiẹ̀ má wálé má. Bó wá lẹ̀ ń gbé nísìnyí bàbá alágbájá nù, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ yẹn, mi lè padà sílé yẹn má. Tọ́ gbogbo eléyìí òun náà ni wọ́n ń pè ní anushuz. Nushuz yìí, àìṣedéédé láàrin ọkọ àtìyàwó, ó póríṣiríṣi o. Nínú kó jẹ́ pé ìyàwó lọ́ràn rí tó lòun ò ní gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu má, alákọ̀ọ́kọ́ nù. Oríṣi kejì, kó jẹ́ pọ́kọ lọ́ràn rí, ẹbí àpèjúwe tá a mú wa. Ẹlẹ́ẹ̀kẹta, èkíní kejì wọn lọ́jọ́ yarí fúnra wọn. Tọ́ eléyìí ó jẹ́ oríṣi ríran rí eléyìí tó máa ń wáyé láàrin ọkọ àtìyàwó. Tó bá jẹ́ pé ìyàwó ló bá ran rí, Ọlọ́run bá tọ́ka sílẹ̀ yìí nínú Al-Qur'an. Wọ́n ní wallati takhafuna nushuzahun fa'idhuhun wahjuruhunna fil madaji'i wadribuhun fa in ata'nakum fala tabghu alayhinna sabila. Gbogbo obìnrin tẹ́ ń bẹ̀rù wípé wọ́n ràn rí ma yín lọ́wọ́, wọn ò ní gbọ́rọ̀ mọ́, Ọlọ́run ní ẹ ṣe kìlọ̀ fún wọn. Ìkìlọ̀ ní kẹ́ ẹ ṣe fún wọn, kẹ́ ẹ sì jìnnà sí wọn. Tí wọ́n bá gbọ́, tí wọ́n bá fẹ́, tí wọ́n gbọ́ kìlọ̀, Ọlọ́run bá ní ẹ jìnnà sí wọn, ẹ jìnnà sí wọn ní ibùsùn.
Ó bá mú wọn gbọ́rọ̀, Ọlọ́run bá ní ẹ lù wọ́n o. Ṣùgbọ́n tí wọ́n bá wá gbọ́rọ̀ lẹ́yìn eléyìí, ẹ má wọ́n náà tí wọ́n tún fi sẹ́yìn mọ́ o. 34. Tó bá jẹ́ pọ́kùnrin ló bá ran rí fún ìyàwó rẹ̀ ńkọ́, Ọlọ́run bá tún tọ́ka sílẹ̀ yìí nínú Al-Qur'an. Ọlọ́run ní wa in imra'atun khafat min ba'liha nushuzan aw i'radan fala junaha alayhima an yusliha baynahuma sulhan was-sulhu khayr. Eléyìí wà nù Suratu Nisa aya 128. Ọlọ́run bá ní tí obìnrin kan tó bá ń bẹ̀rù pípé ọkọ wọn kọ́ mọ́ yarí mọ́ lọ́wọ́, àbí ń bẹ̀rù kọ́kọ́ wọn mọ́ kọ̀yìn sóhun, kò sí ní tó burú o, kò sí ní tó burú fáwọn méjèèjì pé kí wọ́n ṣàtúnṣe láàrin ara wọn, àtúnṣe ló lóore jù. Ẹlẹ́kẹta, òun náà ní kí ọkọ àtìyàwó jọ yarí fúnra wọn. Al-Qur'ani tún tọ́ka sílẹ̀ nínú Suratu Nisa aya 35. Ọlọ́run bá ní wa in khiftum shiqaqa baynihima fab'athu hakaman min ahlihi wa hakaman min ahliha in yurida islaha yuwaffiqillahu baynahuma. Báwo lobìnrin ó sì ran rí fọ́kọ rẹ̀ pẹ̀lú gbólóhùn ẹnu? Òun náà ní kí obìnrin ó máa bá ọkọ rẹ̀ sọkọ̀ bá kùn gbé ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò tọrọ, kó ti bẹ̀rẹ̀ sí ní bú ọkọ, kó ti bẹ̀rẹ̀ sí ní ṣépè fún. Àjọ nàbí owó ni. Ṣé mo ti ń dákẹ́ fún ọjọ́ ti pẹ́? Èmi ò gbé ẹnu falágbàfọ̀. Bá ọba wí kan gbọ́ mẹ́wàá. Ìwọ olórí ibú ọkùnrin àgbákò àdánwò tí ọba sì sí ti bàbá mi tí mo ní wọ́n fẹ́ ọ ní olórí ibú, orí ibú rẹ̀ gán ju ti dínkà lọ. Bẹ́ẹ̀ ni ọmọ kú ọ̀rọ̀ tí ọmọ sọ fún ọkọ. Tọ́ nígbà tí ìyàwó bá ti ń sọ báyìí, tí ọmọ làánà rẹ̀ ni. Bákan náà táwọn fámìlì ọkọ bá ní ká ẹgbẹ́nu tí yín sọ àwọn ẹran sọ tí níbi tó ti yá ọ. Àwọn bàbá mi náà lọ máa ta ni kí ni wọ́n rí bí? Subhanallah. Nígbà tí obìnrin bá ti ń ṣe bẹ́ẹ̀ pé tọ́ ọ bá kó lẹ̀ kó ní dáa fún ọ. So obìnrin wọn máa pè ní náṣẹ́zá, ẹni tó ti ran rí sọ́kọ nù. Tọ́ ọ bá kó lẹ̀ kó ní dáa fún ọ. Khulu òní ló ń fẹ́ wọn ọ̀fẹ́ kó pọ̀ là. Ẹ̀wọ̀n pé khulu Ìsìláàmù wa pé tómi bá fẹ́ dá lọ, tọkọ ọ̀fẹ́ kọ́ lẹ̀ àmọ́ ọ̀fẹ́ lọ, yọ dá sọ̀dá kí ọkọ padà fún ọwọ́ á ní owó tọkọ fún un kò ju pọ́n márùn lọ, pọ́n márùn rẹ̀ ni. Ó sì máa kú kọ̀ọ̀kan wá ń jọ́ náà, àtàbọ̀ adìẹ kan, ìgan aṣọ méjì, ó sì lọ ra gbogbo, ó sì kó kalẹ̀, òun lọ. Tóbìnrin bá ti ṣe bẹ́ẹ̀, á mọ̀ kó obìnrin ti ran rí. Obìnrin sì lè ṣe bẹ́ẹ̀ látara wà kọ́kọ́ ní mo fẹ́ rí ọ lórí ibùsùn mi. Obìnrin wa ní ibùsùn náà nù wájú rẹ̀ kọ́ máa dì má. Tọ́ bákan náà ó ṣeéṣe kóbìnrin ọjọ́ yìí pé gbogbo ìgbà ní fajúro níwájú ọkọ. Ọkọ ní ẹrẹ́rìn sí wa, ẹ̀rín kọ́ lọ́sà fajúro ni. Sẹ́ẹ̀sì mọ̀ pé ní tó bá fajúro wọ́n èé dùn wò. Tó o bá máa bẹ níjọ́ tó o bá fajúro kó wọ́n gbé díngí sí ọ wájú, tó ríra rẹ pé ah, èmi náà mo rí báyìí, la ilaha illallah. Torí ẹ̀ yá máa fajúro àbí kó tújú ká, ó rojú rẹ tí ó dúdú àfi bí ojú àṣetán. Ó fajúro sọ́kọ, ọkọ fọwọ́ kàn án gbá lọ́wọ́ dànù gbégbé kékeré ní ọwọ́ gbẹ kò burú. Ọkọ ń gbẹnu bọ̀ kó n fẹ́ kíìsì rẹ̀, ọkàn gbẹnu sọ̀ni ẹnu rúnrún. Subhanallah. Tán àbí kọ́kọ́ tiẹ̀ fẹ́ wọlé kíyàwó ti gbálẹ̀kùn má rí, ìyá alágbájá, ìyá alágbájá, bàbá sùn yóò kó ń dilẹ̀kùn. Irú eléyìí àmì ìgbéyàwó ti ran rí nù. Ìyàwó yìí jáde láì gbàyọ̀ǹda ọkọ rẹ̀, ọwọ́ adigbé ń jáde nísìn kò gbàyọ̀ǹda. Níbo ni ìyá alágbájá lọ? Wọ́n mà ti jáde láti bí wákàtí 3. Àbí kóbìnrin ó tiẹ̀ lọ́ọ́ fira rẹ̀ ṣe zina kó n fẹ́ ṣe fọ́kọ yìí. A'udhu billah.
Àbí kó tiẹ̀ mú dúkìá ọkọ kó máa fi tọrọ polórí ibú. Tọ́ gbogbo eléyìí. Àbí kọ́kọ́ ní àjọ dé Abakaliki, ó ní òun ò lọ bí kankan tó ọlọ wa bá wa lẹ̀ yìí, òun ọlọ. Àbíyàwó ọkọ láti máa soge fọ́kọ rẹ̀, yóò máa rùn pa ni bọ́kọ bá ti wọlé. Àbí gómìnà ọmọ àmà lọ gbà wẹ́ náfìlà láì gbà yọ̀ǹda lọ́dọ̀ ọkọ rẹ̀. Gbogbo eléyìí túmọ̀ sí wípé obìnrin ọ̀gbọ́rọ̀ ọmọ pọ́kọ òun gbogbo gbà ní máa pàkíyèsí ẹ lọ sí sọláàtì, ọwọ́ àmọ́ àmọ́ pa sọláàtì. Mú ọkọ ní kọ́ lọ wẹ̀, ó lòun ò ní wẹ̀. Ọparí ó lòun ò ní wẹ̀. Ọkọ ńkọ́, ọ̀nà tọkọ náà fi máa ran rí fóbìnrin, ó lè ṣẹlẹ̀ gbára gbólóhùn, ó sì lè ṣẹlẹ̀ gbára wà. Bí kọkùnrin ọmọ yẹn ìyàwó rẹ̀ lódì, kó má bá sọ̀rọ̀ mọ́, kó má bá sọ̀rọ̀ mọ́, àbígbà tí ó bá bá sọ̀rọ̀, kó má bá sọ̀kọ̀ bá kùn gbé ọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ tó ṣe pé ó lè wó didi Jẹ́ríkò ní tẹnu rẹ̀ bọ́. Àbí kó máa bu pé wọ́n gbóǹkan yìí, wọ́n gbóǹkan yìí, tó o bá fi ga ló fi gọ̀. Wọn náà sì sọ fún ọ pé èyí tí wọn náà bá fi gbọ́n ló fi ga. Oníkálukú ọmọ wa búra wọn. Tọ́ bákan náà, kọ́kọ́ náà máa ro èròkèrò síyàwó rẹ̀. Ìgbẹ́ àwọn tí ń bọ́ sùn, àwọn tí ń bọ́ sí ranù, ọjọ́ kúkú ń bọ̀ tásìrì yẹn ó tù. Táwa ní ń bá sùn? Ebi wọn náà ni. Táwa ní ń bá sí ranù? Tó wá gbé ranù lè tẹ̀ bá ń jọ ń ṣe, ìwọ náà ni. Sọ eléyìí ọjọ́ bá. Àbí kọ́kọ́ gan kó nà ọ̀ràn rí, kó tiẹ̀ má sọ fún ìyàwó rẹ̀ pé ẹ̀ já pàdé lórí bẹ́ẹ̀dì, kó nà yarí. Ọkùnrin lè ṣe bẹ́ẹ̀ látàrí ìwà kíyàwó ṣe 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 kọ́ bó ń sùn, kọ́ máa dà lóhùn, àbí kọ́ máa lù ú lùkulù, àbí kọ́ máa kàn lábùkù, àbí kó tiẹ̀ máa wọ́nà láti ní lára. Ṣọ́ọ̀bù tó fún pé kó ti máa nájà, wọ́n náà lọ́gbà kọ́ máa lọ ṣọ́ọ̀bù o, kó tún wá lọ fàgádàgodo míì ó fi tì í. Bàbá alágbájá sẹ́yìn lẹ ti ṣọ́ọ̀bù, kò tiẹ̀ dá lóhùn, kọ́ ọmọ náwó lé lórí má. Ọkọ àtìyàwó náà lè jọ ran rí fúnra wọn, kóníkálukú ọmọ ríra wọn sá, kóníkálukú ọmọ ṣàìdá síra wọn. Bí wọ́n ṣe ń ṣe sí ló náà ń ṣe sí ọ. Kódà ìgbà míì àìdá yẹn lè dọ́dọ̀ fámìlì, kó tún dọ́dọ̀ àwọn èèyàn míì. Kí wọ́n á ní máa fa àìgbọ́ra ẹni yé gan láàrin ọkọ àtìyàwó.